Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣe rí ìjà tí ó fẹ́ tó ń ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, àti Aláàfin Ọ̀yọ́, ìyẹn Ọba Akeem Owóadé. Èmi ò ní tàn yín, tó bá jẹ́ wípé bí Ọba Akeem Owóadé ṣe fẹ́ ba ìjọba ẹ̀ jẹ́ lélẹ́yìí, èmi ò bá ní kí àwọn tó jẹ́ àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọba aláyé, ìyẹn Aláàfin Ọ̀yọ́, kí wọ́n tètè pe ọba sí àkíyèsí. Àwọn kan sọ pé bí àṣàsí leléyìí jẹ́, ó fẹ́ rí bẹ́ẹ̀ lójú mi. Màá fẹ́ jẹ́ kí a jọ wo fídíò yìí náà. Ẹ wo fídíò níbi tí Ọọ̀ni of Ifẹ̀ ti dé, tọ́ọ̀ni of Ifẹ̀ tó ti ń kí àwọn ọba tó kù, wọ́n jẹ́ dìde, wọ́n ń kí. Even tó bá jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀ ló wà lórí ìjókòó tí Aláàfin Ọ̀yọ́ dé, mo mọ̀ dájú pé with the respect, eléyìí ò ṣe pé àjùlọ, Ọọ̀ni of Ifẹ̀ ayé dìde láti kí. Even kó má jẹ́ ọba tó jẹ́ ọba kílókè, mo ti rí Ọọ̀ni of Ifẹ̀ tó dìde kí Ọba Ẹlẹ́gùṣì rí. Mo ti rí Ọọ̀ni of Ifẹ̀ tó dìde kí Alákérí. Ìyẹn kò sí ọ̀rọ̀ àjùlọ nínú ẹ̀. Àìmọye àwọn èèyàn tí Ọọ̀ni of Ifẹ̀ ti dìde kí dáadáa ní occasion dáadáa, tó jẹ́ pé àwọn ọba tí wọn ò tó rárá ni. Ohun tí Aláàfin Ọ̀yọ́ ṣe yìí, Ọba Akeem Owóadé yìí, apart pé disrespect, ó bring down ọ́fíìsì Aláàfin Ọ̀yọ́ completely. Ṣé ẹ understand now? Gbogbo ohun tá à ń wò yìí, ẹ má jẹ́ kí a bà ilẹ̀ Yorùbá jẹ́. Èmi ń rí Ọba Abdulhakeem yìí gẹ́gẹ́ bí èèyàn tí ò ní peace lára, gẹ́gẹ́ bí èèyàn tó ti kó ọ̀rọ̀ sínú pèsè ìwọ. To me, mò ń ihun tí Ọba Akeem Owóadé yìí tó gbé wá yìí tó dání bíi pé wọ́n fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́ lélẹ́yìí, torí àgbà méjì làwọn méjèèjì, ọmọ àti bàbá. Tọ́mọ bá tiẹ̀ wá ní agbára, bàbá yìí ni bàbá máa máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Gbogbo wa la mọ̀ wípé Ọọ̀ni of Ifẹ̀, bàbá ló jẹ́ fún Aláàfin Ọ̀yọ́. Kò síbi tó lè yí sí, àpèrí bàbá ẹ̀ ní Ọọ̀ni of Ifẹ̀ wà. Ó jẹ́ gbọ́dọ̀ respect ọ́fíìsì bàbá ẹ̀. Gbogbo àwọn tí wọ́n fẹ́ máa ti Ọba Akeem Owóadé pé ẹ kò sí nǹkan tó ṣẹlẹ̀ tó lè ṣẹlẹ̀ kíní kan kíní kan, wọ́n kàn fẹ́ ba ọ́fíìsì Aláàfin Ọ̀yọ́ jẹ́ ni. Torí láti ìgbà tí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ti dórí ipò, kò fìgbà kan má create peace nílẹ̀ Yorùbá rí. Peace náà ló ń preach. Ẹ wo Ọba Adéyẹmí Lámìdí tó gbẹ́sẹ̀ kó tó fi Ọba Akeem Owóadé. Ẹ lọ wo àwọn pictures èmi nígbà tí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì tó lọ bá wọn tí wọ́n create peace. Gbogbo ẹ lọ wo àwọn occasion tó ti kíra wọn. Even bàbá yẹn ju Ọọ̀ni of Ifẹ̀ lọ, ìyẹn Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ó jẹ́ tí máa ń tẹríba fún, torí ó mọ̀ wípé ipò bàbá ẹ̀ ló wà. Gbogbo àwọn bloggers tí wọ́n kàn ti àbí tí wọ́n pa ìtànkítàn fún Ọba Akeem Owóadé, ẹ kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, ojú lọ, ó ṣe kíníkan kíníkan mi, gbogbo ẹni mo lè fi sọ, Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, olórí aládé gbogbo ọba ni, àti Ọba Akeem Owóadé fún ara ẹ̀. Torí tí Ọba Akeem Owóadé ò bá fẹ́ jẹ́ ká create peace nílẹ̀ Yorùbá, á jẹ́ kó mọ, because everybody ló support ẹ̀. Now, for what he's doing now, he's trying to destroy our peace in Yorùbá land. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ jẹ́, ìgbà wo ni Ọba Akeem Owóadé jẹ tó fẹ́ sọra wọn di nǹkan kí nǹkan nílẹ̀ Yorùbá? Even tí Yorùbá tiẹ̀ wà, torí kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, tí Ọọ̀ni of Ifẹ̀ bá tiẹ̀ ṣe nǹkan kan tó dùn yín, ẹ ní láti create ẹ̀ ní publicly bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ ní láti create ẹ̀ publicly. Now, ọba Akeem Owóadé máa rò wípé òun yẹ̀yẹ́ Ọọ̀ni of Ifẹ̀ ni o. Láyé, ọ́fíìsì Aláàfin Ọ̀yọ́ ni ọba Akeem Owóadé yẹ̀yẹ́. Torí kíni? Torí kíni? Nǹkan tí ò bá tiẹ̀ ṣẹlẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, there is a way you can settle this thing amicably without any controversy. And gbogbo àwọn tó jẹ́ ń fa gbogbo ọ̀rọ̀ yìí, òun làwọn máa kan tó máa ń pàtàn nìbàdàn, then Awíkókó náà, gbogbo wọn jọkọ torí ìgbà tí event coronation kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́ti bẹ̀rẹ̀ sí ń jàjà kan ẹ̀wọ̀n kí Ọọ̀ni of Ifẹ̀ wọn kí gbá tèmi jẹ́ rí pé ọba Akeem Owóadé lè máa, òun kọ́ ló máa draft speech. Possibility wà. Ìyẹn òun ṣe nǹkan ta lè máa gbà bẹ́ẹ̀ ní gbàgbà ọtí. Ẹ má jẹ́ ká blame ọba Akeem Owóadé, but fún èyí tí ọba Akeem Owóadé ṣe yìí, mo wà ó ṣe wá obvious mi pé wọ́n mọ̀ mọ̀ ṣe gbogbo nǹkan tó ń ṣe, torí pé Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé, kìkì kò ń ṣe ẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́ lọ́nà kan náà. Kò jẹ́ sí nǹkan tá lè ṣe sí. Nǹkan tí Aláàfin Ọ̀yọ́ fi lágbára, tó fi lágbára lórí ilẹ̀kílẹ̀ ńgbà kan ní pé ókè, ó ní àwọn ọmọ ogun tó pọ̀ tó jẹ́ ń control different districts at that time, different country at that time. Ìjọ wo lẹ gbọ́ nínú ìtàn wípé Aláàfin Ọ̀yọ́ lọ kógun ja ilé ìlú Ifẹ̀ rí? Tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀, ayé ti civilize. Nǹkan tí Aláàfin Ọ̀yọ́ ṣe yìí, ó jẹ́ kí àwọn èèyàn tètè gbégbèsè, torí èmi ò rí ẹni gẹ́gẹ́ bí peace person. Ohun tó bá ń ṣẹlẹ̀, ẹ jọ yanjú ẹ̀ nínú ilé, ẹ má bà ilẹ̀ Yorùbá jẹ́ náà, torí ìgbésẹ̀ tí ọba Akeem Owóadé ń gbé yìí, kó má lọ di wàhálà, kó má lọ di nǹkan tí ọwọ́ wọn ò ní ká. Wọ́n kàn fẹ́ bà reputation ara wọn jẹ́ ni, torí wípé tíjà bá tún bẹ̀rẹ̀ láàrin Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀, gbogbo wa pátá la mọ̀ wípé àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ wo bàbá ọba tí wọ́n lọ tọ́nà ní palace tí bàbá yẹn ti kú sí. Àti ìrí statement kan tí wọ́n issue tèmi mi mọ̀, wọ́n lè ti issue statement kí n má mọ̀ o, but mi ò tí ì rí pé wọ́n ti issue statement pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀, àwọn tọ́ọ̀gì kan ló nà án. Kọ́wọn náà analyse pé ohun tó ṣẹlẹ̀ rí, ohun tó ṣẹlẹ̀ rí, ohun tó ṣẹlẹ̀ rí. Ṣe bí ààfin Aláàfin Ọ̀yọ́ lọ́lọ́ ti nà. Nǹkan tí bàbá yìí ń ṣe, nǹkan tí ọba Akeem Owóadé ń ṣe yìí, ó jẹ́ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n tètè pé ṣàkíyèsí, torí to me, Aláàfin Ọ̀yọ́ kì í ṣọba kékeré. Tó bá ka Ọọ̀ni of Ifẹ̀ nílẹ̀ Yorùbá, the next person tó máa tún mú òun l'Aláàfin Ọ̀yọ́. Kò jẹ́ sí nǹkan t'Aláàfin Ọ̀yọ́ lè ṣe sí ipò bàbá ẹ. Òun ní Imperial Majesty Ọọ̀ni of Ifẹ̀ wà, torí òun ò kì í ṣọba, olórí aládé ni. Ẹ̀yin lọ́ba, Ọọ̀ni lòun, olórí aládé lòun. Òun ló fún yín ládé tẹ̀ ń dé, òun ló fún yín ládé tẹ̀ ń dé. So gbogbo nǹkan tí ọba Akeem Owóadé fẹ́ máa ṣe yìí, tí wọn ò bá tètè pé kábíyèsí ṣàkíyèsí, wọn á bà ọ́fíìsì yẹn jẹ́, torí ọba Adéyẹmí Lámìdí tó gbégbèsè tó gbèsè, wọ́n ti túnbẹ̀ yẹn ṣe, wọ́n ti parí ìjà pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ kẹ̀ ló dìde kúrò nílé Ifẹ̀ tó wá parí ìjà pẹ̀lú wọn, tó lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, ó lọ sọ́dọ̀ Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, ó lọ sọ́dọ̀ Aláké láti create peace nílẹ̀ Yorùbá. Nígbà tí irú ẹni ẹ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, níbo ni ọba Akeem Owóadé wà? Ṣe báyìí wà ní Canada tó ń ṣe fàájì wọn?
Tó bá wá fi yín jọba, ṣé wọ́n ní kẹ́ wá ba ilẹ̀ Yorùbá jẹ́ ni? Ṣé wọ́n ní kẹ́ wá ba ilẹ̀ Yorùbá jẹ́ ni? And I'm 100% sure àwọn tí wọ́n wà loyal sí Ọọ̀ni of Ifẹ̀ ń sìn, tó yẹ pé wọ́n tiẹ̀ súnmọ́ Aláàfin Ọ̀yọ́ rárá, tó bá ṣe bẹ́ẹ̀ fún Aláàfin Ọ̀yọ́, tó dúró, tó jókòó gbáwọ́ lọ́wọ́ ẹ̀, kí ló bá ló fẹ́ ṣe? Kí ni nǹkan tó fẹ́ ṣe sí? Because ìwọ́n ti ọba Akeem Owóadé ti lé foundation yẹn sílẹ̀ sí, torí àwọn ọba tó loyal sí, ó máa wù mí kó ṣerú ẹ̀ fún àwọn ọba tó loyal sí Ọọ̀ni of Ifẹ̀. Ó máa wù mí kó jókòó, kó kí Aláàfin Ọ̀yọ́ tó bá dé, kó má dìde fún, torí rubbish òun náà ọba Akeem Owóadé ṣe yìí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ọba lẹ́yìn méjèèjì, ìyàtọ̀ lè wà. Òun jẹ́ olórí aládé, ìwọ jẹ́ ọba tó ń dá díẹ̀, torí kò sí bó ṣe lè ṣe é. Adé tẹ̀ ń dé àti Ilé Ifẹ̀ ló ti wá. Ọ́fíìsì bàbá ẹ ni, o ò jẹ́ ní láti bàjẹ́. Ọmọ sí bàbá lélẹ́yìí, ìyàtọ̀ wà, igi mú jìnnà sórí. Ọọ̀ni of Ifẹ̀, ọba Adéyẹyè ní ìtàn Ògúnwùsì, ó ju Aláàfin lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Tó bá yẹ pé ẹni ló ń ta yín létí, kí ni problem wa náà?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.